Ìbẹ̀rẹ̀ ọdún 1821, ẹ gbọ́ mi dáadáa o, ìbẹ̀rẹ̀ ọdún 1821 ìṣẹ̀lẹ̀ ńlá kan tó mi gbogbo orílẹ̀-èdè títí ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Níṣẹ́ làwọn òyìnbó amúnisìn máa ya wọ orílẹ̀-èdè yìí. Wọ́n gba àgbègbè ìlú kan tí wọ́n ń pè ní Òṣoògùn. Ìlú yìí, ìlú Ọ̀yọ́ àtijọ́, ìyẹn Old Ọ̀yọ́ Empire ló wà. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò, ìlú Òṣoògùn yìí ó súnmọ́ ìlú Làǹlátẹ̀ tó wà lágbègbè Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ àsìkò yìí. Lójijì làwọn òyìnbó wọlé tìbọntìbọn náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri ìlú Òṣoògùn lọ́dún náà. Lọ́dún tá à ń sọ yìí, ọ̀dọ́mọkùnrin kan wà, àbí ká pè ní ọmọkùnrin tí ò ju ọdún 12 lọ ńgbà náà, Àjàyí ni wọ́n ń pè é. Lásìkò tá à ń wí yìí, Àjàyí jókòó lẹ́yìn kùlé ilé àwọn òbí ẹ̀, ó ń ṣeré. Bàbá ẹ̀ ní àwọn àlejò lọ́jọ́ náà, bẹ́ẹ̀ nìyá ẹ̀ ló ń po ògì àti àkàrà táwọn àlejò bàbá ẹ̀ àti Àjàyí fún rẹ̀ yóò mú. Lójijì ló di kẹ̀ò kẹ̀ò, kí ló dé? Àwọn òyìnbó amúnisìn mà tó ti wọlé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó tọmọdé tàgbà lẹ́rú, wọ́n fẹ́ lọ máa fi wọ́n ṣòwò ẹrú lókè òkun. Kájàyí tó mọ bó ṣe ń lọ, wọ́n ti gbé Àjàyí ọmọ ọdún 12, wọ́n jù sínú mọ́tò, ó di tèfè, ó dókè òkun. Báyìí ni Àjàyí ṣe di ẹrú tí wọ́n fi ń sọwọ́ sí oríṣiríṣi ìlú kó tó di pé ó láǹfààní láti gbòmìnira. Ìlú Freetown tó jẹ́ olú orílẹ̀-èdè Sierra Leone ìní wọ́n padà ju Àjàyí sí. Níbẹ̀ ni Àjàyí ti láǹfààní láti kàwé tó dẹ̀ tó fayé ẹ̀ fún Jésù Kristi, ìyẹn pé Àjàyí di ọmọlẹ́yìn Jésù tó dẹ̀ di àtúnbí. Bí Àjàyí ṣe dàtúnbí tó gba Jésù lólúwa àti olùgbàlẹ̀, ilà àwọn ìjọ Àgùdà, ìyẹn Anglican Church Missionary tá à ń pè ní CMS, ìní wọ́n tẹ́wọ́ gbà á, tí wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀, tí wọ́n rán nílé ìwé. Kò pẹ́ o tí Àjàyí kẹ́kọ̀ọ́ tó mọ gbogbo nǹkan tí wọ́n ń pè ní gbogbo nǹkan tó wà nínú Bíbélì àti ẹ̀kọ́ tá a lè pè ní Western education, ni ló padà wá sórílẹ̀-èdè yìí. Àjàyí tá à ń sọ yìí òní Bíṣọ̀bù Àjàyí Crowther tí gbogbo yín mọ̀ bí ẹni mowó. Bàbá yìí ló tú Bíbélì sí èdè Yorùbá, bẹ́ẹ̀ náà ló tún tú dictionary sí èdè Yorùbá. Ọdún 1837 tí Àjàyí jàjàbọ́ kúrò lóko ẹrú inú ṣàlàyé ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè ọdún 1821 tá à ń gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tóun ò lè gbàgbé. Bó tilẹ̀ jẹ́ pé ó ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, ṣùgbọ́n ó ló padà já sí ayọ̀ àti ìdùnnú fún òun. Bíṣọ̀bù Àjàyí Crowther tá à ń wí, òun ló bí ìyá tó bí gbajúmọ̀ ọkùnrin tó jà fún òmìnira orílẹ̀-èdè yìí, Herbert Macaulay. Òun ló bí ìyá ẹ̀, ìyún pé Herbert Macaulay jẹ́ ọmọ ọmọ fún Bíṣọ̀bù Àjàyí Crowther. Ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1891 èdè Bíṣọ̀bù Àjàyí Crowther ló jáde láyé. Fún àǹfààní ẹ̀yin ọmọ wa, pàápàá ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́yìn náà tún mọ̀, Bíṣọ̀bù Àjàyí yìí ó jẹ́ ìran Aláàfin Abíọ́dún Adégoólù, ìyún Aláàfin Ọ̀yọ́ tó jọba láàrin ọdún 1770 sí ọdún 1789. Ẹ gbọ́, àwọn nǹkan ńláńlá mà ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ìsẹ́yìn o. Lágbára Olúwa, gbogbo ẹ̀ la ó máa ṣí láwẹ́láwẹ́ fún yín ní abala yìí lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Ẹ má gbàgbé o, gbogbo ohun tá à ń gbé yẹ̀wò yìí ńlá ti kọ sẹ́yìn sínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí, tá ń tà ní 100 náírà, ìyẹn ₦100. Ẹ tún jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ níbi tí a ó tún ti mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbìn míì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀-èdè yìí wá. Títí dìgbà náà, ẹ máa bá wa darapọ̀ mọ́ tẹlifíṣàn, ìyún subscribe, ẹ máa pín kiri, kẹ́ ẹ sì jẹ́ kí àwọn tí ò tí ì mọ̀ máa mọ̀ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ òní gbogbo ọmọ Yorùbá tòótọ́ ń wò báyìí. Bí ẹ bá fẹ́ kàn sí wa, tẹ́ ẹ fẹ́ béèrè ohunkóhun, tàbí ẹ fẹ́ dá sí àwọn ètò wa tó ń lọ nílé iṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ àti tẹlifíṣàn Yorùbá Tòótọ́, nọ́mbà fóònù ilẹ̀ pé o: 08052009427. Gbọ́ mi lẹ́ẹ̀kan sí o: 08052009427. Títí dìgbà náà, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.